Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èyí ọba bá sáà spíkà ìdarí tìrì. Ọlọ́run náà yìí òde nígbà bá rẹ̀ ìdarí tìrì. Kìnìún olólàjù gbọ́pọ̀ ńlá dé. Mo tún gbọ́ ẹ̀dùn nígbàlẹ̀ ẹ̀yìn lára wa. Àìdè máa ló lọ́mọ ló jẹ́ tó pọ́n ńlá. Àwọn alágbó lóhùn bí ọjọ́ máa bàbá délé orí. Ìyá mi àdó ní ìyọ̀. Kìnìún olólàjù tó bá múra múra mú. Ẹranko tó bá ń pẹ̀ lákìjù, àfẹ́rẹ́ ìbòrà ni. Bí mo ṣe ń pè majority leader, Lagos State House of Assembly, distinguished member tó tún wọlé, federal honourable tó ti ra ìdí mi, àdìlọ́ òpin. Àwọn sábẹ́ni yẹ ọmọ àṣọ tẹ̀lé ìwé lọ́kọ̀ àṣàkìtàn dọ́jà. Wàyí máa wò ó lẹ́ẹ̀ma rárá. Honorable Túnjí. Àwọn Honorable Jídé. Ọ̀nà ojú ọ̀rọ̀ bá ń bí in the house. Ó kí ẹ kí ẹ Túnjí Túnjí. Majority leader. Wọ́n ká kí ẹjọ́. Ṣẹ́rí bí mo ṣe ń ṣe. Bí mo ṣe ń ṣe mo mọ̀. Ọlọ́run ló ṣẹ̀dá mi. Èèyàn bá dẹ́gbẹ̀ lóye. Gbogbo lọ́wọ́ orí ni. Àrẹ̀mú Babátúndé, iṣẹ́ Ọlọ́run. Èèyàn kọ́ bàbá yìí. Àyìndé. Àṣẹ gbogbo lọ́wọ́ Ọlọ́run. Iṣẹ́ tóbi iṣẹ́ yọ, Ọlọ́run ló ṣẹ̀dá mi. Ṣẹ̀rí lé ayé mi. Ọ̀rọ̀ mi bá lẹ́sìn. Kábíyèsí Olúwa. Ọ̀rọ̀ mi bá lẹ́sìn. Iṣẹ́ tóbi iṣẹ́ yọ. Àṣọ ìyẹ́ bí mo ṣe jẹ́ mo ṣe ń yọ. Olórí ọmọ wa ní ìyẹ̀wò. Kò lè ṣe, kò lè ṣe, olú ọmọ Lagos. Kò lè ṣe, Máyégún jẹ́ náà. Gbogbo ilẹ̀ Yorùbá. Aláìkọ̀ọ́kọ́, wọ́n tún ní kò lè ṣe. Akilẹ̀ Ìjẹ̀bú mi láàpọ̀.
Olóyè ọmọ ọba ní Ìjẹ̀bú. Yóò dá fún ọ tí ó pọ̀ àdé rí ọ̀kí. Yóò dá fún ọ tí ó pọ̀ àdé rí ọ̀kí. Ẹ̀yà kìnìún jíkà. Ọmọlẹ́dẹ̀ àlàáfíà. Bàbá mi lálẹ́ àlàáfíà. Èmi kìnìún jíkà. Kábíyèsí aládàbà. Wọ́n sanwó òjò. Owó ojú aládàbà. Owó ojú aládàbà. Owó ojú òwúìwà. Owó ojú ọ̀gbọ̀gbọ̀. Gbogbo ọba tó bẹ̀rẹ̀ ní káàlẹ̀. Ọmọ ọlọ́gbọ́n náà yìí, ó ní kí kọ́ta. Ọmọ ọlọ́run, ó ní kọ́ba. Ọlọ́bàbá Àyíṣà. Bàbá Muhammed, bàbá Fasasi mo kí ẹ. Bàbá Kejì rẹ̀ èyí là. Bàyí ẹ̀ka mọ̀ ọjà. Ó ní kí gbogbo ọba létí ọ̀sà. Títí ọ̀dẹ̀jì lẹ́kí, ẹ̀ẹ́dẹ̀ nílò láàrẹ̀. Èèyàn bá yẹ kú mọ̀ kí ẹ. Àwọn tòye kàjí, ọmọ iná tó mọ̀ ọmọ gbà. Òye kàjí. Èyí tì mí. Ọ̀gbọ̀ngbọ̀n máa wọlé. Rọ̀fìyàtú máa wọlé. Àwọn ẹyẹba méjì pọ̀. Ìkọta lẹ́rọ̀ mi, ìyá àbẹ̀jì, ìkọta gbọ̀ngbọ̀, ìyá àbẹ́ta, ìyá àbẹ́ta. Bẹ́ẹ̀ bá tún àwọn méjèèjì, wọ́n tún jọra wọn. Wọ́n jọra wọn bákan bákan. Wọ́n dàbí tẹ̀gbọ́n tàbúrò. Ìyá àbẹ̀jì, ìyá àbẹ́ta, ayọ̀bá lẹ́rọ̀ mi. Àwòrán fi yá ọlọ́rẹ̀. Ayọ̀kábíyèsí ọ̀pọ̀pọ̀ ọmọ ní ẹ̀rọ fi yá àtù. Ayọ̀bá Mùsùlùmí mi. Ẹ̀yin aya ládéládé. Ẹ̀yin aya kábíyèsí ooo. Ẹ̀yin lẹ̀ mú mọ́ bá a dùn. Gbogbo ṣá ẹ̀yin lè ní wàásù, a máa gbà fún yín. Obìnrin tó bá ti kúnú ọkọ dùn, ṣùgbọ́n ọkọ òfìgbà kọ́kọ́ bàjẹ́. Ọmọ alálùbáríkà ni ó máa fojoojúmọ́ bí. Ọ̀rẹ́ bá wọn fi yá jù. Aya kábíyèsí ọ̀fọ̀pọ̀. Kí ni mo ò ṣe? Owó bá délé, bá ń kára ìlú à. Ọba Mùsùlùmí. Rọ̀bìyàtù kó ọkọ̀ máa.
Rọ̀fíyàtù mi. Ayẹlẹ́wọ̀ gbọ̀ngbọ̀ mo kí ẹ kí ẹ Rọ̀fíyàtù mi. Òun àti Fọláṣadé, Fọláṣadé. Ìyá àbẹ́ta Fọláṣadé. Àyàrá òbí, àyàrá òbí. Ìyá àbẹ́ta, ẹ̀yà kábíyèsí ara òbí, ara òbí. Ọmọláṣadé yàtọ̀ fún ọ̀ṣọ́pọ̀ àyàrá òbí. Ayaba òbí àtúwò. Ayaba Mùsùlùmí mi kàwé òbí á. Ayaba òbí àtúwò. Ayaba gbogbo ọ̀ṣà yìí. Kí ni kò ní ṣe ẹ́? Àwọn Fọláṣadé, ìyá àbẹ́ta. Ayẹ̀kábíyèsí àárọ̀ mi, kò dẹni lọ́la kò kí i. Ayaba òbí àtúwò. Ayaba Mùsùlùmí mi ìlú
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.